Ẹ̀yin ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé agbo tí ń ṣe àwárí ẹ̀bùn ní àgbáyé ní ìwọ̀n owó tí ó tó bílíọ̀nù 620 dọ́là? Lójúnà àti lè ṣe àmúlò agbára yìí, ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe àgbékalẹ̀ ètò ìṣàwárí ẹ̀bùn orílẹ̀-èdè, ìyẹn NATEP. Ètò yìí ní àwọn àfojúsùn mẹ́rin gbòógì tí ó kún fún. Àkọ́kọ́, àti ṣe ètò àwọn iṣẹ́ mílíọ̀nù 1 fún ọdún 5 sí àsìkò tí a wà yìí. Ìkejì, àti ṣe àlékún iye pàṣípààrọ̀ owó ilẹ̀ òkèèrè àti owó tí ń wọlé fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìkẹta, àti ṣe ìdásílẹ̀ ìdàgbàsókè ọrọ̀ ajé àti fún ìdàgbàsókè àwọn iléeṣẹ́ olùrànlọ́wọ́ àti àwọn iṣẹ́ tí ń ṣe àwọn àtìlẹ́yìn. Ìkẹrin, fún àmúgbòòrò àwọn iṣẹ́ àti ìlédọ́indọ́in ojú ọjà orílẹ̀-èdè wa Nàìjíríà. Ètò yìí tí ó ní àtìlẹ́yìn iléeṣẹ́ Microsoft wà lára àwọn àlàkalẹ̀ ìjọba láti pèsè àwọn iṣẹ́ mílíọ̀nù 1 nípasẹ̀ àwọn ìdánilẹ́kọ̀ọ́ iṣẹ́ ọwọ́. Lẹ́yọ kọ̀ọ̀kan, ìsọdọ̀tun ìrètí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìlérí rẹ̀ yóò di fífi lé àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́.